Ṣé ẹ tún lè gbàgbọ́ wípé wọ́n tún wọ́ Màlàmí, wọ́n tún wọ́ lé ilé ẹjọ́ lónìí? Tẹ́ bá máa gbọ́ròyìn lójoojúmọ́, Màlàmí lónìí, Màlàmí lọ́la, Màlàmí lọ́túnla. Ṣe rí Màlàmí tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ah, ó dáràn gan sí Nàìjíríà lọ́rùn o, àfi tá a bá kàn fẹ́ tanra wa lókù. Tẹ́ bá wo ilé ẹjọ́ tí àjọ DSS tí wọ́n gbé Màlàmí lọ lónìí, gọ̀ǹgọ̀ sọ́ńbẹ̀, ẹ wá wo àwọn ẹ̀sùn tí wọ́n tún kà. Tẹ́ ẹ bá gbàgbé àwọn ètò kan tá a ti ṣe lọ sẹ́yìn, ẹ máa rí wípé àjọ EFCC ló kọ́kọ́ gbé Màlàmí after àgbà tí wọ́n gba béèlì 500 million ìyàwó àtọmọ àtòun, làjọ DSS tún náwó gan lórí pé kíni wọ́n ní wọ́n bá àwọn ìbọn kàǹkàkàǹkà ńlẹ̀ ẹ̀, àwọn ìbọn tí bí àṣà àwọn bàbá wa wọ́n ní ẹbọ tí kagúnláyà, àwọn ìbọn gbogbo arms lẹ́ẹ̀rí bí gbogbo ẹ̀ ni wọ́n sọ, gbogbo irú àwọn ìbọn tí wọ́n bá ń lé Màlàmí. Kì í wá sí ìyẹn nìkan, wọ́n ní ó tún abet terrorism. Ṣẹ́rí, tẹ́ bá wú ọ̀rọ̀ Màlàmí, tẹ́ bá wú ọ̀rọ̀ Màlàmí, ah, bíi kí n lágbára kan kí n kàn lè ṣe nǹkan kan, ṣùgbọ́n ẹ já sì nígbàgbọ́ lórí process, káwo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni adájọ́ sọ ń pa Màlàmí lónìí ilé ẹjọ́? Àtọmẹ́ Màlàmí nìkan kọ́ o, àtọmẹ́ Abdulaziz, àwọn méjèèjì náà wọ́ lọ ilé ẹjọ́ o. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Kí ládájọ́ sọ? Kí làwọn agbẹjọ́rò sọ? Ọjọ́ wo náà tó sún ẹjọ́ sí? Ṣé wọ́n fi Màlàmí lẹ̀ àbí wọ́n fi lẹ̀? Wọ́n fi lẹ̀, wọ́n ní kán lọ tì mẹ́wọ̀n àwọn àjọ DSS ni. Ṣùgbọ́n ẹ má jẹun gba ẹ̀yin èèyàn wa lákòókò púpọ̀. Mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ojú tuntun tẹ̀ tó ń darapọ̀ mọ́ wa náà, mo kí ẹ̀yin náà, ẹ̀yin tí tilétilé tó jẹ́ pé ẹ̀yin tí ẹ ti dàpọ̀ mọ́ àwọn ẹbí Àràbà, mo kí gbogbo wa. Ẹ já lọ sórí ètò tòní. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí, ẹ bá wa share, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Now, tẹ́ ẹ bá gbàgbé, lánàá òde yìí la ṣètò kan níbi tá a ti sọ̀rọ̀ Màlàmí pé Màlàmí tún gbálé ẹjọ́ lọ. Ó lòun níbi tí òun ti ń rówó, wípé àwọn property tíjọba gbẹ́sẹ̀ lé kí wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ìgbà tí Màlàmí ó sì gbogbo owó tó rí, owó òwò 50 million tán, ó dín díẹ̀. Ṣùgbọ́n lẹ́ni àwọn àjọ DSS wọ́n wọ́ Màlàmí àti ọmọ rẹ̀ Abdulaziz, wọ́n wọ́ wọn lé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n sì kà sí wọn lẹ́sẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú wípé wọ́n níbọn lé, wọ́n ní àwọn ọta àbọn lóríṣiríṣi, wọ́n ní wọ́n lé. Wọ́n sì ní Màlàmí rèé, kò ní láísẹ̀nsì, kò gbàwé òǹtẹ̀, kì í ṣe pé ìjọba ló gbé àwọn kinní fún. Ìyẹn nìkan tó wá kọ́, wọ́n wá ní Màlàmí pé ńgbà tó jẹ́ mínísítà fétò ìdájọ́, àwọn case kan ń bẹ lórí ọ̀rọ̀ terrorism tí wọ́n gbé wá sọ́fíìsì Màlàmí. Ṣùgbọ́n kàkà kí Màlàmí kó prosecute, kó tẹ̀síwájú lọ ilé ẹjọ́ pé gbogbo àwọn tí wọ́n kó wá yìí, case àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn ẹ̀sìn òkọ́kú, wọ́n ń ti àwọn ọ̀daràn lẹ́yìn Nàìjíríà, Màlàmí ò sí nǹkan kan pa ẹ̀. Wọ́n ní gbogbo àwọn case yẹn ó kojú bì kan ni. Òun ló wá jẹ́ káwọn àjọ DSS pẹ̀lú ìwádìí, ẹ má gbàgbé pé wọ́n kọ́kọ́ lọ raid ilé Màlàmí ní Birnin Kebbi ní Kebbi State. Ìgbà tí wọ́n lọ raid ilé ẹ̀ láfítà àgbà tí àjọ EFCC tí ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n gbẹ́sẹ̀ láwọn ilé yẹn temporarily ni wọ́n lọ raid ilé, kó tó wá di pé wọ́n ń bá wọn bọn lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé ń kóòtù lónìí. Ṣùgbọ́n ṣe rọ̀rọ̀ Màlàmí yìí, ó kọ mí lóminú. Èmi ò ní tí ì sọ̀rọ̀ kankan. Ẹ má dẹ̀ má gbàgbé o, ẹ má gbàgbé o pé Màlàmí yìí, òun ni adájọ́ kan ti kọ́kọ́ sọ wípé, ah, èmi òun ò lè ṣe case ẹ̀ mọ́ o, òun recuse ara òun kú o. Òun ti lọ gbé case file Màlàmí, òun ti lọ gbélẹ̀ pé kí wọ́n assign case yẹn fádájọ́ mi. Ṣé ẹ gbàgbé? Now, wọ́n gbé lọ sí ilé ẹjọ́ tí ń bẹ ní ìlú Àbújá, ìyẹn Federal High Court nílùú Àbújá lónìí. Agbẹjọ́rò àwọn àjọ DSS nígbà tí wọ́n délé ẹjọ́, ìyẹn agbẹjọ́rò Mr. Callistus Eze, ó sọ fún ilé ẹjọ́ pé ẹ wá o, òun ti kó wọn dé o, Màlàmí rèé o. Ẹ̀sùn márùn-ún náà kà sí Màlàmí lọ́rùn lórí wípé ó ń dáàbò bo àwọn eṣin òkọ́kú, tí ń náwó, tí ń fowó ṣàtìlẹ́yìn fáwọn eṣin òkọ́kú. Wọ́n ka ọ̀rọ̀ yẹn síwájú, àwọn ẹ̀sùn márààrún ọ̀hún. Nígbà tí wọ́n kà síwájú, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bi Màlàmí lérè àtọmọ ẹ̀ pé ṣó o jẹ̀bi ẹ̀sùn àbí ò jẹ̀bi.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ó lóun ò jẹ̀bi ẹ̀sùn. Lágbẹjọ́rò tiẹ̀ lòun náà bá dìde wípé kí wọ́n jọ̀ọ́, kán bóun fóníbàárà òun, kán bóun fún ní béèlì, kó wá mọ̀ tàtílé wá mọ̀ jẹ́jọ́. Ó ní ìkan nínú àwọn méjèèjì, bóyá ọmọ níbí bàbá ní àkàntì ẹ̀ mọ̀ wípé àtọ́spítà làwọn ti gbé wọn wá sí ilé ẹjọ́, pé fún díẹ̀ yìí kí ilé ẹjọ́ dákun. Ṣùgbọ́n adájọ́ ní kò sí ní tó jọ. Adájọ́ ní kò sí kíni, kò sí ní tó jọ. Now, ẹ wá jẹ́ àwọ̀ ọ̀rọ̀ yìí dáadáa o. Tó bá jẹ́ pé ordinary èèyàn kan ni wọ́n bá ń tí wọ́n bá ń lé Màlàmí, ni wọ́n bá nílé ẹ̀, tí ìṣerú èèyàn tó tó Màlàmí, ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, ibo lẹ lérò pé irú èèyàn yẹn máa wà lẹ́nìí? Torí ẹ máa rí pé mi máa ń sọ nǹkan kan. Ṣe ráwọn tó jẹ́ ìṣòro ìlú yìí, àwọn tí wọ́n ń benefit, ẹ rí i pé owó Nàìjíríà náà lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n ná tí wọ́n fi ń dààmú wa. Ẹ̀yin awóru Màlàmí, he was telling court lánàá wípé owó oṣù tó ń gbà, owó táwọn ọ̀rẹ́ ń fún un, owó property kan tó ń tà. Ẹ wá ro gbogbo owó ọ̀njọ́, ẹ wò ibo ló ti rówó. Ṣé kì í ṣowó Nàìjíríà náà ni? Ẹni tó ní gbogbo ṣọ́ọ̀ṣì mẹ́ra mẹ́fẹ̀ẹ̀fà tó ń ti ń rówó, owó tó ń rí ń bẹ̀, àwọn rí bí 15 billion, tó dẹ̀ ní property tó jẹ́ pé ó lé ní 200 billion. Ẹ wá jábìrà wa léèrè, ibo ló ti rú owó yẹn? Ṣé bówó ìjọba náà ni? Wọ́n wá gbowó ìjọba tán, wọ́n fi ń ní ayé la. Ṣùgbọ́n àwọn adájọ́ tó wà lórí ọ̀rọ̀ yìí, èmi ò ní tí ì sọ̀rọ̀ púpọ̀ torí case sì pọ̀ ńlẹ̀. Ọ̀tọ̀ ní terrorism yìí tó wá lé ẹjọ́ fún lẹ́nìí, ọ̀tọ̀ ní wípé ó kówó jẹ tí àjọ EFCC tí wọ́n sì ń bá fà á, bó kàn tiẹ̀ jẹ́ pé wọ́n ti grant ẹ̀ ní bail lórí ìtàjọ EFCC. Ṣùgbọ́n tí àjọ DSS yìí, ṣe mọ̀ pẹ́sùn tó lágbára ni. Ẹ má gbàgbé páwọn akẹgbẹ́ kan náà ń bẹ ní Bauchi. Mo mọ̀ pé tí gómìnà Bauchi yẹn náà bá kúrò níjọba, á wo ohun tí ó ṣẹlẹ̀, toró ń dánú ń tiẹ̀ pé òun ṣì immunity wà fóun, kò sí ní tán lè fòun ṣe. Kọmíṣánná tiẹ̀, àwọn ni wọ́n ń transfer owó sáwọn Miyetti Allah. Tẹ́ bá wá wo ọ̀rọ̀ yẹn, ẹ wo Màlàmí, ẹ wo ààrẹ Buhari mọ́ gbogbo wọn, ẹ rí i pé ńgbà yí ààrẹ Buhari náà làwọn Miyetti Allah ni wọ́n jọba lù ú, ni wọ́n ń ṣe tó wù wọ́n. Ẹ kàn tí ẹ rò pé àwọn ni fourth arms of government ni ní bó ṣe ń ṣe nígbà yí ààrẹ, ìyẹn olóògbé Muhammadu Buhari. Ṣèjọba yìí sọ́n máa wá rí ogun yẹn jà? Ṣé wọ́n máa lè jáde lẹ̀, àbí as usual náà ni? Torí ṣebí governor ti Kogi, òun ló ti fẹ́ jáde ni wọ́n ti ní ilé ẹjọ́ ní kí wọ́n release passport fún pé ó fẹ́ lọ Mẹ́kà, ó fẹ́ lọ bọ́lọ́hún. Wọ́n bá nílùú tó fọ́ ní jù láyé yìí, Nàìjíríà ni ìlú tí wàá bàjẹ́ ti ń gbilẹ̀. So yẹ kán tiẹ̀ lè ronú débẹ̀ pé wọ́n fẹ́ release passport ẹ̀ fún, ó fẹ́ lọ umura. Kí ló kàn wá? Èèyàn jalè ń lù, èèyàn kówó òlú jẹ, ẹ wá ló fẹ́ lọ umura, ó fẹ́ lọ lé Ọlọ́run. Ẹ máa tanra yín bẹ̀, àbí sọ̀rọ̀ Màlàmí náà, ṣé wọ́n ò rí jálẹ̀ àbí later náà àtúní gbọ́ nǹkan kan? Ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré káwọn nǹkan kan fún ẹ̀yin èèyàn wa síwájú sí i lórí ọ̀rọ̀ yẹn, ká mọ̀ retí tí Màlàmí náà rèé. Developing story ni. Wàhálà kan tiẹ̀ pọ̀ lọ́rùn tiẹ̀, kéèyàn dẹ̀ ṣèjọba ọdún 8. Ẹ wo adúrú property yẹn, ṣe báwọn èyí tán sì rí nìyẹn. I'm very sure páwọn kan wà ní hidden tí wọ́n ti mọ̀. Ṣùgbọ́n ìgbà tí agbẹjọ́rò tiẹ̀ ó béèrè pé kán bóun fún ní bail o, pé àti hospital Ni àwọn tí ń gbé wọn bọ̀ o, kó tó di pa lọ síbi ọ̀rọ̀ bẹ́ẹ̀lì. Now, the prosecution alleged that sometimes in December 2025, at their residence in Geze Phase 2 area, Birnin Kebbi Local Government Area of Kebbi State, the defendants were found in possession of stamped magnum firearms without license. They were all alleged to have been in possession of 16 live rounds and 27 expanded rounds of Red Star cartridges with lawful authority. Can you see? Wọ́n sà ń lo agbára pé wọ́n rò pé bó ṣe wà nígbà yí ìjọba Buhari tí wọ́n ń ṣe yìí tó ẹ̀rí pé mi máa ń sọ báwọn Màlàmí ló ṣe ìjọba ńgbà ayé ààrẹ Buhari. Ẹ̀wọ̀n tán fojú àwọn olóyè Sunday Igboho àǹkó náà rí, gbogbo ilé ẹjọ́ tán lọ láyé yìí, wọ́n sà ń lo agbára ni. Now, ara àwọn nǹkan tí wọ́n bá ń lè Màlàmí nìyẹn. The offences, the prosecution said, they were contrary to and punishable under section 29 of Terrorism Prevention and Prohibition. Àbí ẹni tó mú òfin, ẹ má gbàgbé o, agbẹjọ́rò àgbà, mínísítà ètò ìdájọ́ ni o, ṣùgbọ́n gangan ó dẹ̀ lo ipò yẹn láti máa abet àwọn tó ń dà lóru, allegedly ni o. Ṣùgbọ́n a padà wo ibi tí ẹjọ́ yìí tí ó já sí. Agbẹjọ́rò ẹ̀ bá béèrè pé ẹjọ́ ẹ bá ń fún ní bail kó mọ̀ tàtìlẹ́ wa máa jẹ́jọ́. Ṣùgbọ́n adájọ́ tó dúró lórí ẹjọ́ yẹn, Justice Joyce Abdulmalik, obìnrin kan tí ẹnìyàn ọ̀hún, ó ní kò sí tó jọ. Ó ní pé kí agbẹjọ́rò yẹn kó ló ṣe official application, kó apply fún bail, pé àwọn ò lè gbà kó kàn fẹnu sọ̀rọ̀ lásán, pé ah ah, ilé ẹjọ́ àwọn máa ń keep record ń tà wọ́n ni, pé you just come, ó dẹ̀ ń fẹnu sọ, kí n dẹ̀ yọ̀ǹdẹ̀ náà kó máa lọ. Ó ní kò sí tó jọ, pé officially kó lọ kọ application wá káwọn wá rí ní. Agbẹjọ́rò ló bá sún ẹjọ́ sí ogúnjọ́ nínú oṣù tá a wà yìí, 20th of this February ni wọ́n sún ẹjọ́ yẹn sí. Ṣùgbọ́n adájọ́ pàṣẹ pé kí wọ́n sì mú Malami, pé kí wọ́n mú lọ, kó sì wà lọ́dọ̀ àwọn àjọ DSS náà ni, torí ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn àjọ DSS ó ní ẹ má fi ilẹ̀ o, torí ẹ̀sùn tí ń bẹ lọ́rùn Malami yìí kì í ṣẹ̀sùn táwọn kan fọwọ́ yẹpẹrẹ mú o. Làdájọ́ bá pàṣẹ wípé kí wọ́n sì mọ́ mú Malami o, kó mọ́ gba atẹ́gùn lọ́gbà àjọ àwọn DSS, ibi tí wọ́n fi ọ̀rọ̀ tí Malami tì sí. Ẹ wá rí i pé ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo lórí Malami. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, kí lè ro tí ń ṣe rò pé nǹkan gidi kan ó jáde lórí ọ̀rọ̀ Malami? Ẹ má gbàgbé, adájọ́ kan recuse ara ẹ̀, ó gbé fáìlì lẹ̀, adájọ́ mi gbà á. Ṣé mọ̀ pé oríṣiríṣi ẹjọ́ ló wà ń sìn? Ọ̀tọ̀ ní ti ìyẹn tá à ń sọ o, ìyẹn ní àwọn àjọ EFCC. Ti DSS lọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case tí wọ́n lé ní, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa open case wọn, hearing case wọn ní 20th of February, ìyẹn oṣù tá a wà yìí, ogúnjọ́ oṣù tá a wà yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe case yẹn. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé nǹkan gidi kan ṣé yóò jáde? Ṣé nǹkan rere kan ó ti Jerusalem àbí Samaria ilé ẹjọ́ ṣé yóò jáde? Comment yẹn èèyàn, ẹ máa fi sí abẹ́ fídíò yìí, ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa. Ẹ mọ̀ pé lè rí ta ṣe sáà ní wípé a mọ update yín tá a bá ti ráwọn genuine one, àwọn ìròyìn tó jó òótọ́ tó jódodo, pa mọ̀ update yín. Ìyẹn gangan làwa dúró lé lórí tá a fi ń ṣe ní tàwa ń ṣe. Ẹ̀ tá a bá tún ti ráwọn nǹkan míì tó tún jẹ́ tuntun, a tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ibi tí a rí eléyìí mọ́ rèé. Ẹ bá wa pín ẹ jù sí gbòòrò ayé káwọn èèyàn tó pọ̀ kí wọ́n lè rí o. Ẹ ṣeun tẹ́ ń wò wá, ẹ̀yin olólùfẹ́ wa.